Tanra wa jẹ, gbogbo wa la mọ̀ pé omi tá a pọn sílẹ̀ dòǹgbẹ ti padà tán lámù. Bẹ́ẹ̀ òjò ló kọ̀ tí kò ṣú débìí pé ìrètí wà pé yóò rọ̀. Ojoojúmọ́ ni wọ́n ń pariwo pé iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilé wa, pé kí á padà sí oko, ká dẹ́kun rírọ̀gbọ̀kú lé epo rọ̀bì lohun tó lè yọ wá kúrò nínú ọ̀wọ́ngógó ìṣẹ́, ebi àti ìyà pẹ̀lú ètò ọrọ̀ ajé tó ti fẹ̀gbẹ́ hàngànná tá a wà báyìí. Bí ọ̀pọ̀ ṣe ń tiraka gbìyànjú láti mú iṣẹ́ àgbẹ̀ lọ́kùn-ún-kúndùn pé bóyá tí wọ́n bá tún ṣe èyí tí àwọn erè oko bá yọ tán, wọ́n á gbé lọ sí ọjà láti lọ tà, wọ́n á yọ lára erè oko yìí fi bọ́ ẹbí. Wẹ́rẹ́wẹ́rẹ́ ìṣẹ́ bùṣe, ètò ọrọ̀ ajé yóò gbé pẹ́ẹ́lí padà. Ṣùgbọ́n ìbànújẹ́ àti ìyàlẹ́nu ńlá ló jẹ́ pé báwọn èèyàn ṣe ń tiraka tó tí wọ́n ń gbìyànjú láti gba owó èlé fi dáko, ó ṣeni láàánú pé àwọn kòkòrò burúkú kò jẹ́ kí obì gbó débìí pé wọ́n á gbádùn obì tó gbó. Gbogbo ìgbà làwọn màálùú ń jẹ oko táwọn èèyàn dààmú dá. Ọ̀pọ̀ àwọn àgbẹ̀ ló jẹ́ wípé owó èlé ni wọ́n ń gbà fi dá oko náà pẹ̀lú ìrètí pé tí ohun tí àwọn kówó lé lórí bá ti jáde síta tán tó yọ bọ̀pàbọ̀pà, wọ́n á tà á, wọ́n á sì dáwó padà fólówó. Ṣùgbọ́n ṣá, ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ nítorí pé ohun tá a rò pé ó kú léwé kò ì kú légbò. Àwọn màálùú ni wọ́n ń jẹ gbogbo ohun tí àgbẹ̀ kówó lé lórí ṣe wàhálà gbìn nígbà tó bá yọ tán. Ṣùgbọ́n tí olóko kò lágbára láti gbé ìgbésẹ̀, bí bẹ́ẹ̀ kọ́ gbogbo abúlé tí oko náà wà pátá wọ́n rugi oyin. Ọ̀rọ̀ wá di ta ni ọba apẹran níwájú ọba aperin. Ikú ń sọ̀rọ̀, àrùn ń gbin, ẹ gbọ́, ta ni àrùn níwájú ikú? Ó ti di wípé bíi ká sọ wípé níṣe ni àwọn àgbẹ̀ ń dáko nítorí àtijẹ àwọn màálùú kí wọ́n lè rí nǹkan fi sínú, nítorí gbogbo wàhálà tí àgbẹ̀ bá ṣe, màálùú ló ń kó o. Àmọ́ ojoojúmọ́ làwọn aráàlú ń pariwo tí wọ́n sì ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba wípé kí wọ́n gbé ìgbésẹ̀ lórí dídẹ́kun bí àwọn darandaran ṣe ń fi màálùú jẹ oko tí wọ́n dá ní gbogbo ìgbà. Ṣùgbọ́n tí ọ̀rọ̀ ọ̀hún tó jẹ́ pé kàkà kó sàn lára ewé àgbọn, kókókó ló ń le. Ṣé ìjọba tí kò tí ì wá ìyanjú sí ọ̀rọ̀ à ń jínigbé lọ́tùn-ún lósì ni wọn yóò wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá wágbó dẹ́kun ti bí wọ́n ṣe ń fi màálùú jẹ oko? Èyí lohun tó tojú sú àwọn àgbẹ̀ tó sì ti sọ ọ̀pọ̀lọpọ̀ di aláìní, nítorí púpọ̀ nínú àwọn tí wọ́n wà láwọn ìgbèríko àti àwọn ìlú míì ló jẹ́ pé iṣẹ́ àgbẹ̀ yìí ni wọ́n gbọ́kànlé, ṣùgbọ́n ṣá o, tó jẹ́ pé wọn ò láǹfààní láti lọ sóko tàbí lọ dáko mọ́ látàrí ìbẹ̀rùbojo pé àwọn màálùú yóò ba oko tí wọ́n dá náà jẹ́, bẹ́ẹ̀ àwọn ò gbọdọ̀ gbìn tàbí gbé ìgbésẹ̀. Tẹ́ ẹ bá dé àwọn oko kọ̀ọ̀kan nínú ìwádìí tá a ṣe jẹ́ kó di mímọ̀ pé ọ̀pọ̀ àwọn àgbẹ̀ gan wọn ò rí oko dá mọ́. Yàtọ̀ sí wípé òjò kò rọ̀ dáadáa lọ́dún yìí, síbẹ̀ àwọn èyí tó tún yọ, àwọn màálùú ò jẹ́ kí wọ́n gbádùn ẹ̀ kó wá sọ́jà láti tà. Èyí jẹ́ ohun kan pàtó tó túbọ̀ mú kí ìyàn túbọ̀ wà lórílẹ̀-èdè yìí, tó sì mú kí gbogbo nǹkan kó le koko, tí gbogbo nǹkan sì gbówó lórí, pàápàá àwọn nǹkan tó jẹ́ ohun jíjẹ. Kí wá lọ́nà àbáyọ làwọn èèyàn ń pariwo. Olúwarẹ̀mílẹ́kún Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Top, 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 Top Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV.
Òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.